Àràbà ní bàbá, ẹni tá a bá lábà ní bàbá, ọ̀gá nilá, ọ̀gá nìlásà nínú oko. Tó bá jẹ́ ká rin ìrìn àjò lọ sí òkè òkun, ẹ má làágùn jìnnà rárá. Ọ̀nà àbáyọ rèé: TJ Travel and Tours, exploit the world. Ṣèbí ẹ mọ̀ pé agbe ló ní aró, ìran àlùkò ló ní òsùn, lékelèké ló ní ẹfun. Iléeṣẹ́ TJ Travel and Tours, wọn kì í já ènìyàn kulẹ̀. Iléeṣẹ́ wọn is the best. Dánwò lónìí kí o sì rí wípé rere ni Olúwa. For booking appointment, Canada appointment, US appointment, drug bus appointment, South Africa appointment, France and Turkey appointment, Dubai appointment, hotel reservation, ticketing reservation. Ọ́fíìsì wọn wà ní nọ́mbà 18 Karimu Laka Street, Emmanuel Plaza, Ẹgbẹ́dá, Lagos. TJ Travel and Tours, exploit the world, their excellence. Telephone 08090639881. Once more, 08090639881 or 08035531414, 08035531414. A máa retí yín o. Iléeṣẹ́ TJ Travel and Tours is the best. God bless you all.